Àwọn before last week Friday, àwọn Yorùbá leaders wọ́n wá sílé mi báyìí. Wọ́n ní ààrẹ, àsìkò tó o. Àwọn ò sọ pé àwọn fẹ́ jagun o, àwọn ò dẹ̀ nógun dé o, ṣùgbọ́n àwọn darandaran tó criminal wọ́n ti infiltrate gbogbo ilẹ̀ Yorùbá. Ààrẹ, bíi tiẹ̀ lélẹ́yìí, kó gbogbo ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ aláàbò ilẹ̀ Yorùbá jọ. Mo ní mo ní ó ṣe rìn dáadáa lára báyìí. Mo ní nǹkan tí mò ń sọ láti jọ́ yìí òun lẹ́sẹ̀ fẹ́ ṣe. Mo ní mi ìfẹ́ kẹ́ tì mí síwájú, kẹ́ padà lẹ́yìn mi, ọwọ́ gbogbo á ti wọ̀ báyìí. Mo ní ẹ fún mi lọ́jọ́ 4, mo ní màá ṣiṣẹ́ yẹn. Already mo ti kó South West Security Stakeholder Group lẹ̀ tẹ́lẹ̀, COVID ni ò jẹ́ kí meeting yẹn continue. Mo ní màá reactivate group yẹn. Mo dẹ̀ pé meeting yẹn, mi ò gbowó lọ́wọ́ anybody. A dẹ̀ ṣe ní Lagos Chamber of Commerce, àwọn náà wà ń bẹ̀. I interface pẹ̀lú.
Ọjọ́ wo yẹn?
That was Friday tó kọjá. Friday a lè pè ní Friday jẹ́ ọjọ́ kọkànlá, ìjẹ́ kọkànlá. So Friday tó lọ, kí Friday tó kọjá yìí tó lọ, wọ́n kọ́kọ́ wá, wọ́n demand ní Monday. I meet ní Friday ọjọ́ kẹrin after that meeting. So mo á sọ fún wọn pé lẹ́yìn tá a bá kó gbogbo security relevant group jọ, the next stage ni pé leader of all sociocultural group àti meet. Ṣe mọ̀ pé ètò ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Àwọn security groups yẹn, wọ́n ń ṣe àgbààgbà Yorùbá. A máa kó ẹgbẹ́ tó ń pè ní sociocultural group: Afẹ́nifẹ́re, Yorùbá Council of Elders, Yorùbá Unity Forum, OPC and bí Voice of Reason and bí Atáyéṣe, àwọn ẹgbẹ́ tó jẹ́ pé àgbààgbà Yorùbá. A máa meet. That was the second layer we started meet nílé Bàbá Ayọ̀ Adébánjọ. A dẹ̀ agree pé kí la fẹ́ fi complement effort àwọn security group yìí? Kì í ṣe ẹgbẹ́ wa nìkan, a gbọ́dọ̀ pe àwọn ọba ọba ilẹ̀ Yorùbá, a dẹ̀ gbọ́dọ̀ pe àwọn ẹgbẹ́ ẹgbẹ́ míì, a dẹ̀ gbọ́dọ̀ pe àwọn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ meet ní 17 of March láti ṣe Pan Yorùbá Conference. Gbogbo wa fẹnukò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọn ní ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ nǹkan. A fẹ́ ogun, a fẹ́ kí ilẹ̀ Yorùbá dàbí South East, North East, a dẹ̀ fẹ́ kó dàbí North West, a dẹ̀ fẹ́ kó fìrífìrí tó wọ Middle Belt yẹn kó wọ̀ ọ̀dọ̀ tàwa. Kí la máa ṣe? Ká sọ fún gbogbo àgbáyé pé a ò fẹ́ eléyìí lọ́dọ̀ tàwa o, torí àwọn ọmọ wa tó wà nílẹ̀ Haúsá, wọn ò dá Haúsá láàmú, wọn ò dẹ́míà láàmú, wọn ò jí wọn gbé. Báwo ló ṣe jẹ́ pé àtọ̀húnrìnwá kan àwa wọlé wa máa jí wa gbé? Kò ní jẹ́ ká dáko. Ẹni kan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé ó yẹ kẹ́ ti mọ agenda àwọn ibi tó ń lọ báyìí ńsìn? Wọ́n láti fẹ́ fi oúnjẹ sanction wa, páwọn ò ní gbóúnjẹ wá sí South West.
Àti àbọ̀ níbi.
Wọ́n fi oúnjẹ sanction wa, páwọn ò ní gbóúnjẹ. Ẹ̀hẹ́, àṣẹwá ni ẹ̀hẹ́ ibi tẹ́ ń lọ ni àṣẹ nǹkan tí ẹ fẹ́ ṣe rèé, tẹ́ ẹ fi fẹ́ ká dáko mọ́, tẹ́ lọ fi màálù ń jẹ oko wa, tẹ́ lọ ń pa àwọn èèyàn lóko, tẹ́ lọ ń rape wọn, so that ẹ a ní lè dá oko fún ara wa, a ní lè produce oúnjẹ tá máa tà fúnra wa. Ẹ máa wá fi oúnjẹ, ẹ máa wá fi colonize wa. Ibi tẹ́ ń lọ rèé, àṣẹmọ́ ibi tó ń lọ ni. So signal yẹn, nǹkan tó ń ṣe yẹn lásán, ó ti jẹ́ ká mọ ibi tó ń lọ báyìí. Quote me, Yorùbá máa ń react ni, Yorùbá ò ń prepare, torí tí ọ̀tá bá ń gbé pẹ̀lú àwọn òǹbìlì pé ọ̀tá ni. So a ní prepare bí ọ̀tá yẹn fẹ́ ṣe wá ń jàǹbá, ṣùgbọ́n tá a bá ti rí òjijì jàǹbá, Yorùbá máa wá react. Tí Yorùbá bá fẹ́ react, ẹnu wa máa ń kò, a máa ń gbàgbé ìjà. So ìgbà ẹni wa máa gbọ́, tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣe rí. Wọ́n ti fẹ́ parí ọ̀rọ̀ tó wà láàrin wọn nìyẹn. Ó ní bí Yorùbá ṣe máa ń yanjú ọ̀rọ̀ àwọn. Kò sí ìran tó great tí ọ̀tẹ̀ òun sí ń bẹ̀. Kò sí ìran tó lálùbáríkà tí àwọn ẹ̀yà ọ̀tẹ̀ òun sí láàrin wọn. Ẹni Afẹ́nifẹ́re ẹ, wọ́n pín ẹgbẹ́ wo ló wà ní? Ṣé Arewa Consultative Forum nìkan ló wà ní North báyìí? Ẹ mọye ẹ Northern Elders Forum, Northern kìíní kan, àwọn náà wọ́n ti bímọ. Tí ẹgbẹ́ bá ti lálùbáríkà, bóyá ọ̀tẹ̀ ni àbí òdodo, wọn á bímọ, wọn á pẹ̀ka. Kò sẹ́gbẹ́ tó lálùbáríkà wọ́n bá ṣe ń dàgbà, inú ọ̀tẹ̀ àbí èrò rere, wọn á pẹ̀ka ọmọ. Okay, a good example, most of the Afẹ́nifẹ́re tó kúrò la Afẹ́nifẹ́re yẹn, Afẹ́nifẹ́re náà ti kúrò. OPC náà, most of our group tó jẹ́ oníjàngbara Wọ́n break, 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 break. Even OPC ń lọ bí two three faction. Àlùbáríkà ló wà ń bẹ̀. Lóòótọ́ kì í ṣe ìtàn tó dáa, ṣùgbọ́n nínú ìbàjẹ́, nǹkan dídùn tí máa wà ń bẹ̀ tó bá yá. So tí ìyàwó ò bá dẹ̀ pé méjì mẹ́ta, ọbẹ̀ ò ní tètè dùn. Tó bá jẹ́ ìyàwó kan ló gbé sílé, mi ò sọ pé kólúkálukú fẹ́ ìyàwó méjì o, èmi kàn bí ń sọ̀rọ̀ ni o, ọbẹ̀ yẹn ò ní dùn lọ títí. Ṣùgbọ́n tó bá di méjì, ah, èmi ni máa sún oúnjẹ tèmi lọ́tẹ̀ ya, oúnjẹ ó gbọ́dọ̀ yàtọ̀, ẹ̀rí pọ́ bí àdùn. So ṣe rí ọ̀rọ̀ wípé faction wà, oríṣiríṣi ẹgbẹ́ wà, ìgbà míì ire ló máa ń jẹ́ fún ilẹ̀ Yorùbá, torí tán bá kóra wọn sójú kan, ọ̀lẹ máa ń wà. But tó bá ti di issue of common interest, Yorùbá gbàgbé ọ̀tẹ̀ o, torí àmẹ́ni tí Fúlàní máa pààyẹ́ ẹ̀ lọ́la o, àmọ́ni tí Fúlàní máa jẹ ọkọ ẹ̀ lọ́la o. Tẹ́bi bá dé, kò sí bó ṣe lágbára tó, ọwọ́ ẹ̀ á jábọ́ o nígbà tí ò bá ti ráyè dáko. So irú pàdé tá a pè ní àfiṣe test of ground ni group mẹ́fà péré la pè, ẹsẹ̀ gbogbo lórí group mẹ́fà dẹ̀ pé àwọn tó wá láti Ìbàdàn wá láti Ìbàdàn bí ó dọ̀ ṣe mú tó wọ́n wọ́ra wọn délé bàbá Adébánjọ, torí ó ti di pé common interest wà. Nǹkan tá a bí pèpàdé yẹn ni pé issue of security, ta ló máa gbọ́rọ̀ security tí ò ní dìde? Èyí tá a wá dẹ̀ ń ṣe tàbí tí gbogbo ẹ̀ dákẹ́, torí pé security wà ní. Tẹ́ ẹ bá gbọ́ ìbọn pòlà nínú compound yìí, ẹ kọ́kọ́ stop interview yẹn náà, ẹ stop ẹ̀ náà, ẹ kọ́kọ́ wò bí báwo ni mo life mi máa yẹ safe. Kò tó ń pè ní security. Kò sí ìjọba tó lè succeed láyé yìí without good security. Òun là kọ́kọ́ nínú ìjọba. So tàbá náà wá ń bára wá jà, ta ti ń rí fìrífìrí ogun, lóòótọ́ kì í ṣe pé ogun fẹ́ wà, àti rí fìrífìrí ogun, àti ń rí àwọn ìran kan tó ní bóyá Nàìjíríà kankan náà ti wá, tó náà wá láti Libya, wọ́n wá láti Mali, tó ti tó AK-47 bíi more than 200 sórí, tó náà ya fídíò ẹ̀ hàn wá, tó dẹ̀ ti kó ammunition in bus, kì í ṣe ẹyọ in bus, jẹ́ pé bus yẹn wọ́n ń tò, wọ́n dẹ̀ fi hàn wá pé àwọn ti wọlé o. Àwa ní abára wa jàjà ọ̀tẹ̀ kan, gbàgbé ọ̀tẹ̀. Ìpàdé yẹn gan, gbogbo àwọn tó lọ sí vigilante, gbogbo àwọn tó wà ní Àgbẹ̀kọ̀yà, gbogbo àwọn tó wà ní gbogbo ẹgbẹ́ ẹ̀sìn kan OPC náà ti kúrò. Mo dẹ̀ sọ lójú gbogbo ọmọ ní gbogbo wọn yìí, ọmọ wa ni wọ́n o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo a ti wálé báyìí. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe ẹgbẹ́ kan ní gbogbo àjọ wà, kékeré lẹgbẹ́ o. Òṣèlú á lọ, ọ̀tẹ̀ á lọ, alájọbí ló máa kù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ alájọbí ni, ò kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ o. Bí gbogbo wa, bí àwọn àrọ́mọdọ́mọ wa ò ní ṣe gégùn fún wa pé kí làwọn bàbá àwọn ń wò tán fi wọkọ ẹrú báyìí, òun la fẹ́ ṣiṣẹ́ tọ̀ báyìí.